Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Òwe méjì kan tó máa ń pa ní Nàìjíríà ni mo kàn fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. The first one ni pé tí a bá ṣe oore fún ọwọ́ ọ̀tún, ká má yẹ kọ́wọ́ òsì mọ̀. Then kò sígbà tí a dáṣọ tí a kò rílẹ̀ fi wọ́. Òwe ayé àtijọ́ nìyẹn to me personally. The first one tí màá kọ́kọ́ touch ni pé tá a bá ṣe oore fún ọwọ́ ọ̀tún, kọ́wọ́ òsì má mọ̀. Kì í ṣe nísìnyí mọ́ o. Tá a bá ṣe oore fọ́wọ́ ọ̀tún, a ní láti jẹ́ kí ọwọ́ òsì mọ̀. Torí ní ayé tá wà yìí, àwọn alájẹsẹ́ ló pọ̀ ní ayé yìí. Àwọn tí èèyàn máa ń ṣoore fún nígbà míì, especially àwọn tó wà l'abroad tó máa ń ṣoore fún àwọn tó wà Nàìjíríà, alájẹsẹ́ ló pọ̀ nínú gbogbo wọn. Àwọn gangan ló máa jókòó sídìí ìbàjẹ́ èèyàn. Àwọn gangan ló máa jókòó síbi tí wọ́n ti ń fi ẹnu ba tìyàn jẹ́. Ó dẹ̀ lè má jẹ́ Nàìjíríà náà, ó lè jẹ́ abroad yìí náà ni ẹni tí èèyàn ṣoore fún. Ní ayé ìsín, tí a bá ṣoore fún ọwọ́ ọ̀tún, ẹ jẹ́ ká jẹ́ kí òsì mọ̀. For example, ẹni méjì promise, A and B, wọ́n promise sí pé àwọn máa ṣoore fún. Báwo ni A àti B ò ṣe ní jẹ́ kí ara wọn mọ̀ pé a ti ready láti ṣoore fún C? Bóyá 200,000 lẹ promise ẹ̀ ń sí o, tí A lòun á fún 100,000, ẹ̀ B lòun á fún C ní 100,000. Tẹ bá ti rí owó yẹn kó jọ, ó di dandan kẹ́ pera yín, kẹ́ sọ fúnra yín pé owó yẹn ti pé o, ṣé ká kó fún C? Because ẹ bá pera yín, a lot of people tó jẹ́ C, wọ́n máa deny A ni pé kò tí ì fáwọn ní kankan. Wọ́n máa deny B náà ni pé kò tí ì fáwọn ní kankan. Àwọn kan tiẹ̀ tún wá ní habit pé wọ́n lè ti target èèyàn bíi 20 pé àwọn máa tọrọ ₦5,000 lọ́wọ́ wọn. Wọ́n mọ̀ pé 5,000 to some people kì í ṣe owó tó pọ̀ jù. Wọ́n á béèrè 5,000 lọ́wọ́ A, wọ́n á béèrè 5,000 lọ́wọ́ B, C. Tí wọ́n bá máa fi kó jọ ṣá, wọ́n á rí 50,000. A lot of times tí a bá sọ fúnra wa pé à ń ṣe nǹkan fún yàn, a lot of people tí yàn ń ṣoore fún, wọ́n máa sẹ́ni o. So therefore, gbogbo proverb pé tá a bá ṣe oore fọwọ́ ọ̀tún, kí wọ́n má jẹ́ kọ́wọ́ òsì mọ̀, irọ́ ni gbogbo yẹn. Tí wọ́n bá ṣe oore fọwọ́ ọ̀tún, jẹ́ kí ọwọ́ òsì mọ̀, especially tí wọ́n bá ń send owó sí yàn. Ìgbà míì, even within your family, ẹ̀ ń fún èèyàn kan lówó oúnjẹ, bóyá ẹ̀yin mẹ́ta lẹ̀ ń fún lówó oúnjẹ ní oṣù, ẹ láti jẹ́ kára yín mọ̀ pé mo ti send tèmi ò, wọ́n náà dúró fún some time o kó tó send tiẹ̀. Bí tí gbogbo yín bá send owó lẹ́ẹ̀kan náà, ó sì tún máa béèrè owó lọ́wọ́ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀ kó máa purọ́ pé à eléyìí ò tí ì fún òun, eléyìí ò tí ì fún òun. So therefore, gbogbo òwe kíyàn má yẹ kíyàn kan mọ̀, yẹ kán mọ̀. Bàbá mi máa ń sọ, tíyàn bá ṣoore fún yàn, jẹ́ kí àwọn èèyàn mọ̀ pọ́n ṣoore fún ẹ. Tó bá tiẹ̀ lè dúpẹ́, ẹlòmíì lè dúpẹ́ on your behalf, or kó mọ̀ máa fẹnu bà tiwọn jẹ́ pé wọn ò ṣe nǹkan kan fún ẹ. Because a lot of people tí wọ́n bá ṣoore fún wọn ń sọ síta, wọ́n máa gbé mọ́ra ní ibi tó bá dẹ̀ tí wọ́n á ń sọ̀rọ̀ yàn pé ẹ kò ń ṣe nǹkan kan fẹ́ bí o, ẹ àwọn ni àwọn kan ló máa jókòó sídìí ìbàjẹ́ yàn. Ó ti ṣẹlẹ̀ lójú mi àìmọye ìgbà tó yẹ pé wọ́n ti fẹnu bà tàwọn míì jẹ́ pé àwọn ni o, kò ń ran ẹbí lọ́wọ́. Ìlú àwárí wọn á máa fojú wò wọ́n pé àwọn ni wọ́n. Later, tí ọ̀rọ̀ bá pa yín pọ̀, lẹ máa mọ a lot of them tó yẹ pé ó ti ṣoore fún, àìmọye tó ti dá òkòwò fún, àìmọye tó ti sanwó ilé wọn rí, àìmọye tó ti ra oúnjẹ fún rí, tó yẹ pé wọ́n lè máa fẹnu bo onítọ̀hún jẹ́ ni. Therefore, tí wọ́n bá ṣe oore fún A, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí B mọ̀. Then the next one ni pé tí wọ́n bá dá aṣọ, kò sígbà tí wọ́n dá aṣọ tó rí lẹ̀ fi wọ́. Ọlọ́run má yẹ ká dá aṣọ ìyá o. A lè dá aṣọ ní ìgbà ẹ̀rùn o, ká bá kéńbé o, ká rí lẹ̀ fi wọ́. Bí tí wọ́n bá dá aṣọ gígùn maxi nígbà òjò, ìdọ̀tí ló máa fi wọ́ délé. Then òwe ayé àtijọ́ tẹ̀ ní gbogbo ìgbà yẹn. Ẹ ká dá aṣọ nígbà tó máa yẹ wá, tó máa yògo wa. Ìgbà tá a mọ̀ pé a wọṣọ, ìgbà kan máa wà tó yẹ pé ẹlòmíì wá ti ní dementia, wọ́n wọṣọ fún, wọ́n wọṣọ fún, kò máa mọ́. Ẹlòmíì at age kan, ẹsẹ̀ lè má lè rìn lọ síta mọ́.
So bó ló fẹ́ fi aṣọ yẹn wọ́? Tó yẹ pé ẹlòmíì ló tẹ̀ tún máa máa wọṣọ fún yàn. Ọlọ́run má ṣe tolú ẹ̀ bẹ́ẹ̀, tó yẹ pé wọ́n máa máa gbólú ẹ̀ látòrí bẹ́ẹ̀dì sílẹ̀ lẹ́ni sílẹ̀ lẹ́sórí bẹ́ẹ̀dì. So gbogbo òwe pé kò sí gbà tí yàn dáṣọ tó rí lẹ̀ fi wọ̀ yẹn, Ọlọ́run má yẹ ká dáṣọ àbùkù. Ọlọ́run má jẹ́ kí ajá dáṣọ ọ̀fọ̀. Ká dáṣọ, kọ́lọ́run dáṣọ fún wa nígbà tó máa yẹ wá, ta ní ẹsẹ̀ láti fi rìn déta, ta ní ọpọlọ láti fi wọ aṣọ ta wọ̀ pé àǹkan dáadáa ta wọ̀. Because tí wọ́n bá ti ní dementia, ẹni aṣọ ló lè wọ̀ fún yàn, yàn máa ní mọ nǹkan tó wọ̀ fún yàn o. So gbogbo òwe ayé àtijọ́ ó kàn wá sí mi lọ́kàn ni pé òwe ayé àtijọ́ ni gbogbo àwọn òwe yẹn. Tá bá ṣoore fún A, ẹ jẹ́ ká jẹ́ kí B mọ̀, because wọn ò ní sọ síta. Kì í ṣe pé Olúwa fi ń ṣe show off, but kó lè mọ̀ pé ó ṣoore fún wọn. So kẹ́lòmíì máa fall into that victim mọ́. Bí ẹlòmíì ẹ máa máa ṣoore fún ni, ó máa máa jẹ́ mọ́ra ni, kò ní sọ síta. Then kọ́lọ́n jẹ́ ká dáṣọ nígbà tí a máa rí ilẹ̀ fi wọ́. Ká má rí ilẹ̀ fi wọ́ nígbà tí kò ní yẹ wá. Ká má rí ilẹ̀ fi wọ́ nígbà tó òjò ń rọ̀. Because tójò bá ń rọ̀ sí, ò lè wọ maxi. Then tí ò bá lẹ́sẹ̀ tí èèyàn fẹ́ fi rìn jáde, wọn ò tiẹ̀ lè ráṣọ tó wọ̀. Ọlọ́run má ṣe tiwa bọ̀. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. So nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ ní pẹ̀lú ni, because a lot of times àwọn nǹkan kan máa wá sọ́kàn mi, I will say, "Oh, let me talk about it." Kí Ọlọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní dáṣọ ọ̀ràn o. Àní wọṣọ àbùkù. Àní wọṣọ ikú. Àní wọṣọ àrùn. Tá a bá ṣoore, àní ṣe oore ṣe. Àní ṣoore tá a máa kábàámọ̀. Bá dẹ̀ ṣe ń ṣoore yẹn, tá à ń ṣe báyìí, Ọlọ́run á máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún wa. Because tí wọ́n bá ń ṣoore, tí òun wo àpò ẹ, tí kò sí nǹkan kan bẹ̀, Ọlọ́run má yẹ ká ṣoore ṣe o. But tá a bá ń ṣoore, ká tó fúnyàn lé owó tọ́lọ́run ti fi àìmọye tó ti fi rọ́pò, oore gidi nìyẹn. Ọlọ́run má yẹ ká ṣoore ṣe. Kọ́lọ́run ọba tó dẹ̀ dá ọjọ́ òní kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Peace out. Ire o.